Láròjinlẹ̀ kí wọ́n tó wá. Torí pojú lára kan fi ń ṣọ́rí yẹ. A nítorí pojú lára kan fi ń ṣọ́rí. Ohun gbogbo tá a bá ń ṣe, ó yẹ ká máa kíyèsára. Àwẹ̀ máa sára rẹ̀ ládọ́rùn mọ́ òtítọ́. Sùúrùtù kíkan lẹ̀kùn kó tó dé. Àwa ní ká yẹra kí rúgúdù má bà wọlé.
Sórí bí ta dé, wàá mọ̀ wípé onímàrúwá kì í ṣẹgbẹ́ àwọn ọlọ́kadà kéékèèké.
Nìṣó ń bẹ̀ ní ìfẹ́jọ́.
Lọ má jẹ pa mí.
Báwo gan ni kò má pa rẹ̀.
Mo ká yín mú ẹ. Awúlẹ̀ òṣì tẹ́ máa ń ṣe lélẹ́yìí. Ẹ tẹ wo.
Dúnú dúnú dúnú. Bẹ́ẹ̀ ni sọ́n jáde. Ọmọbìnrin.
Ọ̀rọ̀ wà lẹ́nu ẹ tó tún fẹ́ sọ.
Sọ́bí sọ́ni mẹ́ta ni.
Ọ̀rọ̀ wà lẹ́nu ẹ tó fẹ́ sọ. Ọkọ ṣẹ́wó ìyàwó nínà bì. Àwọn ṣẹ́wó kọ́bọ̀kọ́bọ̀. Kí ló gbé síwájú tí kò ní bí ẹ gbà mí o? Kó tó ṣọ̀kẹ́ bí òkè Olúmọ, ẹ wo nǹkan.
Tó o fẹ́ para ẹ sí mi lọ́rùn ni.
Àdìgbò ló tiẹ̀ sí kò jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ wo nǹkan, ẹ wo eléyìí náà tó, ẹ wo nǹkan.
Ẹ jọ.
Ṣé lókè Olúmọ yìí tẹ́kọ́ tó bá gbọ́ síbẹ̀ bá o máa rí ẹ bọ́ ni.
Ìyàwó ẹgbẹ́nu sọ̀mù, kí ló ṣe é tẹ̀ ṣe bí China phone? Tẹ́jọ́ wèrè tẹsẹ̀ tẹsẹ̀ yìí. Kí ló ń ṣe yín tẹ̀ ń ṣe wọ̀tọ̀wọ̀tọ̀ wọ̀tọ̀wọ̀tọ̀? Ṣẹ́yìn nìkan ni.
Aṣẹ́wó kọ́bọ̀kọ́bọ̀ ó tún lẹ́nu Aṣẹ́wó.
Ẹ jọ̀ọ́ o, mo dúpẹ́ ti tèmi. Ẹ farabalẹ̀ tẹ́ kúnlẹ̀ kúnlẹ̀ bí omi àbí omi burúkú.
Dàdúbúlẹ̀.
Àbẹ́ Kí ló kí ló ń ṣe yín?
Dájú bẹ́ẹ̀ ni wọ́n máa ṣe kiri nìyẹn. Ọkọ lọ́kọ lẹ́wọ̀n máa
Ẹ bẹ́ẹ̀ ṣe rí. Tẹ́jọ́ wèrè tẹsẹ̀ tẹsẹ̀. Ẹ pọ̀ bí ẹran ọwọ́ rọ̀lẹ́. Ẹ ti ya wèrè, ẹ ti sẹ́wọ́. Ẹ wá, èmi ò gbọ́ nǹkan kan. Wọ́n ti gé ti tèmi lọ tipẹ́tipẹ́.
Sórí kan.
Ìgbọ́ nǹkan kan.
Wá ṣe ń bí.
Kí ni?
Ṣé mi ò sá fún ẹ tó? Mi ò sá fún ẹ tó.
Mo ṣe yín débí ni. Mo ṣe ọyìn débí ni ẹ̀yin méjèèjì. Mo ṣe receive nínú ilé. Ó yá, wá pàdé mi ní junction yẹn. Junction bíbá ìtẹ́ àti pàdé ńjọ́ wòye. Mo jẹ yín.
Bẹ́ẹ̀ ni ẹ sọ̀rọ̀ jáde. Èmi ò sọ fún ẹ pé ó sọ wa. Ṣé bí nǹkan tó ju ẹ fẹ́ ni mo ti rí? Ṣé bó fẹ́ kó ju ẹ rí ju ni? Ojú ẹ dẹ̀ ti rí. Ẹ máa bẹ̀rẹ̀ kó.
Ìyáálé ìwé ìjọsìn ọ̀lẹ́jẹ̀ má gan mọ́ná. Ẹ máa nẹ́jẹ̀ ríru. Ẹ máa padà lọ ra mílìkì àti mọ́ọ̀tì tẹ́ bá délé ni.
Ìwọ obìnrin aṣẹ́wó pápákápá.
Kí ni? Ẹgbẹ́ jẹ́ pásítọ̀, kí ló ṣe yín? Ẹ̀yin tẹ́ gọ̀ burúkú yìí, tó bá jẹ́ pé ẹ bá tọ́jú ọkọ yín ni, tẹ́ ẹ tọ́jú òkìkí tèmi nìkan, ẹ gbàgbé kò ní ráyè láti lọ́dọ̀ ti tèmi o.
A ti ṣe rẹ̀ fún wọn náà.
Because mi ò kọ orúkọ ọkọ sí pé mo kọkọ níwájú àbẹ́rẹ́ níwájú mi, ẹ ti ya wèrè, ẹ mẹ́rẹ́ ṣe ni ẹ̀yin ṣé ti bá wọ́n kọ yín. Má ṣe báyìí. Má ṣe báyìí.
Èmi àti ẹjọ́ náà Èmi àti ẹjọ́ náà
Má ṣe báyìí. Ṣé ò ya wèrè?
Ẹjọ́ ń lọ ní Ìgbà lọ ẹjọ́ ń lọ ní.
Ṣé ò ya wèrè?
Kòkòrò jẹ́ o.
Ẹjọ́ ń lọ lé ní o. Ẹjọ́ ń lọ lé ní.
Wá síbi ọkọ mi.
Ìwọ ọkùnrin burúkú Ìwọ ọmọkùnrin.
Kí ni? Wọ́n èsì ìyàwó ẹjọ́ farabalẹ̀ kò fẹ́ jẹ máínọ́ọ̀sì mọ́ ni. 11 sórí pé àjọ fìtì ara wa.
Wọ́n jẹ́ ìjẹ́ sọ fún ẹ. Bó ṣe ń rí nìyẹn. Bó ṣe ń rí nìyẹn tó bá ní kọ́ pé bó ṣe ń rí wa bó ṣe ń rí nìyẹn. Wà tí wọ́n tẹ̀lé arọ lọ. Tí wọ́n sọ fún mi pé ọgbẹ́ ní bì kan, òye ní ilé tẹ́lẹ̀.
Ṣé wo gbowó lórí mi? Ó fi mí ṣe business, ó gbowó lórí mi. Ìwọ gbowó lórí mi, kò ní wàhálà tí wọ́n fi mí ṣe. Ṣé kò ní wàhálà tí wọ́n fi mí ṣe? Wọ́n
Lẹ́nu tó ń jáde kó jẹ́ kí n sọ̀rọ̀. Ìgbà tí mo gbowó lórí ẹ, tó ní wàhálà tí mo fi ẹ ṣe, ṣé bá àjọ mọ̀ sí ni? Ṣé àjọ mọ̀ tarọ?
Ìyá wa.
Ṣé àjọ mọ̀ tarọ?
Ajáró ti gbọ́ ṣe yín wò. Yé!
Ẹgbẹ́nu sẹ́wọ̀n.
Tó o bá sún èmi ọmọ láta lè mi o.
Ẹgbẹ́nu sẹ́wọ̀n.
Máa gbá ẹ sínú tí
Òkè Olúmọ burúkú yìí.
Ìyàwó ọ̀rọ̀ àwọn
Àwọn gbàgbàgbà.
Wí dáadáa, wí dáadáa, wí dáadáa.
Ẹni ẹlẹ́wà yẹn. Ẹlẹ́dàá máa jẹ́ fún ọmọ burúkú yìí. Ẹlẹ́dàá máa jẹ́
Ìyàwó arọ! Ìyàwó arọ!
Onísọ tó bá kékeré onísọ onísọ.
Bàbá kò fò.
Fún ní kí ní ìdàrẹ́.
Bàbá kò fò.
Ah! Yẹ kó ṣe àbàbọ̀ ló ti bọ̀.
Pàtàrọ̀.
Báwo?
Ọ̀rẹ́ mi wá ní.
Ẹ̀ẹ́.
Ẹ̀, ó fẹ́ ṣiṣẹ́ ni.
Ẹ ká sọ. Ẹ̀rẹ̀ ẹgbẹ́ mẹ́ta. Wọ́n ní ẹ fẹ́ ṣiṣẹ́.
Mo fẹ́ ṣe chair tó máa jẹ́ round up sínú pálọ̀ báyìí àti table. Àwọn table àwọn ní glass lórí yìí àti bẹ́ẹ̀.
Tí bá gbọ́ iye. Ṣé àti o máa ń round up yẹn?
Bẹ́ẹ̀ni.
Tí tébù máa wà láàrin ẹ̀. Arábìnrin o, ṣé ìyàwó Tinubu ni ni?
Kí ló dé tẹ̀ ṣe ń bèrè?
Ewé tí ẹni ìbéèrè tẹ̀tẹ̀ máa ń béèrè gan-an tí máa mú kọ́sọ́mà wá síwájú yín, àwa kò fòṣì. Ẹ̀dẹ̀ máa béèrè lọ́wọ́ wọn pé ṣé ìyàwó kìíní pé ṣé ìyàwó kìíní kọ́? Ìyàwó Tinubu kọ̀, ìyàwó onífàyàwọ́.
Wọ́n gùdù farabalẹ̀ ìyàwó tó dárúkọ tó ní fàyàwọ́. Èèyàn làwọn náà wọ́n lówó àwọn jáwó jẹ ọ̀nà òdèdè làró. Wọ́n mọ́mí ẹ wò ó ṣe rí iṣẹ́ tẹ́ fẹ́ ṣe ó máa ná lówó gan-an.
Mélòó ni?
Ó máa ná lówó gan-an tí mi bá sì yín gbọ́ á sì ná yín ní 1 5 0000.
Bẹ́ẹ̀ni, 1.5.
Bẹ́ẹ̀ kókó sọ orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé, mi ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ wẹ́nu ẹ̀ bí ìpàkọ́ sílé. Mọ́mì, ó máa ná yín ní 1.5 million.
Ó dáa, mo ti gbọ́ nǹkan tẹ́ sọ, màá fún yín ní owó, but màá tún fi five lé lórí.
Ó jẹ́ 2 million.
Ṣé máa ṣiṣẹ́ mi?
Ah, mama, ẹ wo.
Máa ṣiṣẹ́ mi dáadáa.
Mo ti bẹ̀rẹ̀ nísinsìnyí ní báyìí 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 báyìí, kẹ́ tó kọ́ mi mo ti bẹ̀rẹ̀. Báwo ẹ fẹ́ ṣe? Ẹ kọ́kọ́ san ẹ àlùfáǹsì.
Kékeré ni màá fún yín, ẹ fún mi ní kíkì.
Account number. Ìwọ ò rí pẹ́ òkè, ẹ jẹ́ n pè fún yín. 44 3322.
Àbákò fóònù.
Kẹ́tì tẹ̀ 44336178.
Ẹ pe account number yẹn dáadáa.
Mo ti pè é, wọ́n bá mi pè, má gbé gbàdú fún ẹ, má kò sí ọmọ tó ọmọ ló ń ké yẹn.
Mo ti send Mo ti send ẹ̀ sí yẹn wò.
Gbé. Mo ti rí lóòótọ́. Ẹ wo, mo ti bẹ̀rẹ̀ ṣẹ́, mo ti ní báyìí báyìí báyìí. Ẹ mọ ṣẹlẹ̀, ó yẹ lọ sínú sọ ẹ̀kẹ́ lọ kọ́ MBF wa. Ẹ jẹ́ lókè, ẹ fún ẹni tó mo lọ jẹ́ ìwé ṣe ti tẹ̀lé. Ẹ ní ṣé ó sì, ṣé ó sì máa lọlé.
Kẹ́ ẹ ṣiṣẹ́ yẹn dáadáa o.
Mọ́mí, ẹ máa wọ̀, kò sí wàhálà. Máa lọlé jáde, máa lọlé jáde. Kó tó ń ṣe orí gígan bàbá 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 bàbá, ìwọ ní kọ́ mọ́ ṣẹlẹ̀ lótúndé lótúndé. Ẹ má gbàgbé, ewèrè ní ewèrè ní ẹ.
Àní o má gbàgbé mi.
Kí má gbàgbé Má worry.
Mo ti send sí ẹ yẹn. Ṣé o mọ̀ pé o mọ̀ pa iṣẹ́ Ṣé o mọ̀ pé o mọ̀ pa iṣẹ́ yẹn?
Má worry, má lọ.
Mo kàn gbé iṣẹ́ yẹn wá fún ẹ.
Polongo káyé gbọ́.
Má gbàgbé mi o, má gbàgbé mi o. Àjọ ṣí àwọn àjọ máa pín ní 50-50 ni o.
Ṣáwọ̀ ẹ̀yìn Mo ti gbọ́.
Àjọ máa pín ní 50-50 ni o. Àwọn kan ó.
Wáṣírí wáṣírí ẹlẹ́rìí burúkú ọ̀nà mo láìka mọ̀ yẹn gbogbo mi mo láìka ẹ̀tọ́ ọ̀rọ̀ owó náà kò máa ń jà sí bí mọ́ pàṣẹ rárá mo ti bá rí wo ó ti gbowó ọlọ́run ẹni wọ́n ń dà ìbọn náà wà.
Yéé! Yéé!
Ṣakata ọmọ agbẹnu ẹnu pa lọ́lọ́, gọ̀dọ̀gbọ̀ ọmọ agbèjì tèrè bọ́ ṣe wọn àràmàǹdà, ẹlẹgẹ́ ọmọ afọ́máṣe kó ìwọ̀fà.